Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàsán o. Ṣe rí pé Princess ti bá yé ọmọ yìí jẹ́ pẹ̀lú fídíò tó link síta yẹn? Ṣe rí pé Princess ti bá yé ọmọ yẹn jẹ́? Pé kí Princess ló bímọ yìí, ṣó máa ṣe ọmọ, ó máa ṣe ọmọ ẹ̀ báyìí? Wà lójú. Ṣe rí ní pé Princess ti bá yé ọmọ yìí jẹ́ finally? Nítorí pé èèyàn kan ló máa link fídíò yìí. Ṣebí ọwọ́ Princess ní fídíò wà, báwo ló ṣe link out? Òun pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà ń fẹ́ra wọn. Mi tiẹ̀ kò tiẹ̀ kàn mí nípò fẹ́ra wọn àbí wọ́n fẹ́ra wọn, méjì adult làwọn méjèèjì. Ó kàn fẹ́ fi wicked Bàbá Ìjẹ̀ṣà ni, that's it. Nítorí ẹ̀yin èèyàn, ẹ máa wo, tí ẹ bá ti wo fíìmù Princess Booty Bag yẹn, lọ wo life story ẹ̀ ló fi kọ fíìmù yẹn. Bó ṣe máa ń hùwà ní real life ní gbogbo ìwà tó wù ní fíìmù yẹn. Booty Bag, Princess pẹ̀lú Ibrahim Chatta ni wọ́n jọ act fíìmù yẹn. Àwọn èèyàn náà, Bùkúnmi Olúwaṣínà ó wà ń bẹ̀, Láìdé Bákàrè ó wà ń bẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn lọ. I'm very sure ní pé tó bá jẹ́ pé ọmọ ẹ̀ ni, kò lè ṣe, kò lè link fídíò yẹn síta láéláé. Princess, you have ruined this girl's life. And you knew. Tó bá jẹ́ pé ọmọ ẹ̀ kò lè ṣe, ò lè link fídíò yẹn síta, ó tiẹ̀ ní pé kí it's not done. Báwo ni ọmọ 7, báwo ló máa ṣe rape ọmọ 7 years? Tó bá rape, wàá mọ̀ o, Princess. Pẹ̀lú fídíò tó link síta yìí, kí ló fẹ́ káwọn family ọmọ yẹn máa feel? School wo lọmọ yẹn fẹ́ lọ tí wọ́n ní bully ọmọ yẹn, wọ́n ní máa bully ẹ̀? Àǹtí Ìyábọ̀ Òjó olórí burúkú yẹn, Ìyábọ̀ Òjó olóṣì olórí burúkú, ó ṣa gé ọ̀gìn, ó ṣa gbígbẹ ẹ. Mọ́tò lórí burúkú tó ń gbé káàkiri, ṣé òun ó fowó ara ẹ̀ rà? Kò ń ṣèyàn ló fún mọ́tò yẹn. Ó rò pé òun mọ̀rọ̀ sọ. Nǹkan tó pé kí ló wà lára rẹ̀? Nǹkan tó pé Múkàrè ti dó dódódódó, tí Múkàrè ti dó. Àwọn tó bá inú tó ń ba film industry jẹ́ nìyẹn. Nígbà tí Múkàrè mú wọlé, kò ń ṣe dídó ló fi ba ayé ẹ̀jẹ̀ lórí burúkú olùṣí. Nítorí tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀, tó bá ti ń dárúkọ Múkàrè, kò máa jẹ́ kí ọ̀rọ̀ Múkàrè máa cast ni, ó máa yẹ kórúkọ ẹ̀ máa cast ni. Nígbà tí Múkàrè tó wà ní tó ń ní Jòsíkà níbi Bàrígà ní Jòsíkà, mo ti rí mo rí yín ojúkorojú ní then nígbà yẹn, nítorí school mi ò jìnnà sí side ibẹ̀ yẹn. Tí wọ́n bá tiẹ̀ ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ṣé bí Ìyábọ̀ Òjó ṣe tọ́mọ ni? Kí lorúkọ ẹ̀? Abíọ́dún Òkèowó ṣe tọ́mọ ni? Abíọ́dún Òkèowó pẹ̀lú ọmọ ẹ̀, pẹ̀lú Ìyábọ̀ Òjó, pẹ̀lú ọmọ Mercy Aigbe, kò ń ṣe age group kọ́ ni wọ́n. Gbogbo rubbish tó yí ọmọ Ìyábọ̀ Òjó máa ń ṣe lórí social media, ṣé ìjọ́ wo ni ẹ rí ọmọ Mercy Aigbe kó wá máa ṣe rubbish lórí social media? Àbí ìjọ́ wo lẹ rí ọmọ Bíọ́dún Òkèowó kó wá máa ṣe rubbish lórí social media? Àbí ọmọ Tọ́lá Jọládé? Àwọn tó train ọmọ wọn dáadáa. Ṣé ọmọ Ọmọ́tọ́lá Jọládé ló fẹ́ máa ṣe rubbish lórí social media? Àwọn torí wọ́n tọ́ dáadáa ni now. Àbí ọmọ Genevieve ló fẹ́ máa ṣe rubbish? Ọmọ Ìyábọ̀ Òjó 20 years old ló ti ń ṣe rubbish lórí social media. Mo wo fídíò kan recently, ọmọ kékeré Bí Priscilla gan lè ju ọmọ yẹn lọ tó ń ṣe pé ọmọ inú ẹ, ọmọ tó lè bí, tó lè ṣú dáa, tó ń gbé ẹ ṣépè. Fòyí Princess pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀, kó ṣe ọ̀rọ̀ ẹ̀ tó bá ṣe fẹ́ hùn, kó ṣe ọ̀rọ̀ gbèsè ayé bó bá ṣe hùn. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó? Ìwọ kan iná ló bá bàbá Ìjẹ̀ṣà jẹ́, ìwọ náà kọ́ ló ń post video ẹ̀, ló ń post musical video ẹ̀ káàkiri. Kí ló fẹ́ gé nínú gbogbo rubbish tó ń ṣe yìí? Ìyábọ̀ Òjó tó pé ó useless. Mo wo fídíò kan recently, wọ́n sọ pé ṣèbí nípo lọ́ọ́ dáná fún yàn kan ní níbo sẹ́ níbo nílùú yẹn náà, ṣé Chicago àbí níbo tẹ̀ lọ́pẹ́ náà, mi ì tiẹ̀ mọ̀, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Nípò fún ní báàgì tó wọ́ ti báàgì wèrè kan. Ṣé ọmọ Abíọ́dún Ọ̀kẹ́ Owó ó ṣe ìnàmọ̀ ẹ̀ dáadáa ni now? And mo believe pé ẹni tó bá tẹ bá rí ìyá tó bá ra eré dáadáa, tó wà nínú inside life dáadáa, kò ní fẹ́ ọmọ òun tóun go through, kò fi kò wọ́n ní fẹ́ irú àwọn ìyá ní fẹ́ kọ́ ọmọ wọn go through irú ẹ̀. Festus, ṣebí Festus yahoo boy ṣáà ni, yahoo ṣáà ni Festus. Ṣèbá àwọn SARS gbé ọgbẹ́ ọmọ ẹ̀ Festus ń gbà yẹn. I'm telling you. And tó bá jẹ́ ń pọ̀ ọmọ ẹni, ọmọ yìí ò ní ṣe bẹ́ẹ̀, nítorí pé kò sí tọmọ yìí fẹ́ lọ́wọ́ máa bully ẹ̀, nítorí gbogbo èèyàn ló ti wo fídíò yìí àti ẹ̀sìngbọ́n pàtó fi nǹkan cover ojú ọmọ yẹn. Bọ̀ nísìnyí, èyí tí mo rí nísìnyí lẹ́ni yìí, tí mo rí fídíò lẹ́ni yìí o, wọ́n ò fi nǹkan kan cover ojú ọmọ yẹn. Ṣé ọmọ yẹn gan ṣójú ọmọ 14 years old ni? Princess ò ń ṣe ìyá gidi. Mi ì fẹ́ sọ̀rọ̀ o, mi ì tiẹ̀ tí bá ní kí n sọ̀rọ̀ nípa ẹni tí ò bí, tí ò bí, tí ò bí, tí ò mọ, tí kò mọ ẹ ọ nípa ẹni tí kò bí ẹni kò lè mọ iye ẹni. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bí irú ẹni kò lè mọ iye ẹni. Ọmọ òkè kọ́ àti ẹ̀sán pọ̀, ọmọ 14 years lọ link fídíò ẹ̀ out bẹ́ẹ̀ tí gbogbo oríṣiríṣi èèyàn ń wo ọmọ ọlọ́mọ. School wo ló fẹ́ lọ? Kò sí school tọmọ yẹn fẹ́ lọ Nàìjíríà àfi tọmọ yẹn tó bá lọ school ní abroad. Ìyábọ̀ Òjó wọ́n sọ̀rọ̀, ìwọ ẹlẹ́dẹ̀ ni ẹ, Ìyábọ̀ Òjó ẹlẹ́dẹ̀ ni. I knew you very well. Ọmọ kékeré ni mi ò bọ̀, when I was in school, mo rí ẹ, mo máa ń rí ìwọ pẹ̀lú Mùkàlẹ́ bó ṣe máa ń gbé ẹ kí tẹ máa ń dóra yín, tẹ máa ń dóra yín gbà yẹn. Ṣe bó mọ̀ pé o mọ̀ nípò ìyẹn fẹ́, ó fẹ́ lù ẹ́ ni, nítorí ó fẹ́ kọ́ mú ẹ nípò òun ṣe fíìmù, ìyẹn dẹ̀ ló mú ẹ wọnú industry, ló ń dún ẹ̀ ń dòkúdò ń gbà yẹn. Ṣé bó ṣe ń tọ́mọ ló tọ́ Priscilla? Ṣé bí Mercy Aigbe bó ṣe tọ́mọ ẹ̀ ni wọ́n ṣe tọ́mọ ẹ̀? Àbí bí Ọmọ́tọ́lá Jọládé bó ṣe tọ́mọ ẹ̀ ni wọ́n ṣe tọ́mọ ẹ̀? Àwọn ọmọ ẹ̀ tó bá ń sọ̀rọ̀ àbíamọ, àwọn àbíamọ nìyẹn. Àti Bíọ́dún Ọ̀kẹ́ Owó, àwọn èèyàn nìyẹn. Àti Mercy Aigbe, àwọn èèyàn nìyẹn. Àti Ọmọ́tọ́lá Jọládé, àwọn èèyàn nìyẹn. Àtàwọn èèyàn tí mo dárúkọ tọ́mọ wọn pé à kì í rí rubbish lórí social media táwọn ọmọ wọn máa ń put lórí Instagram. Bíọ́dún Ọ̀kẹ́ Owó pẹ̀lú ọmọ ẹ̀ ló máa jọ ń share page. Ọmọ yẹn ò ní private account lórí Instagram. Ò ń sọ̀rọ̀, ó máa kọ́ ẹ kọ́ máa wẹnu sáwọn ọmọ ẹ ẹlòmíì táwọn bá àwọn ọmọ ẹ tọ́mọ ẹ bá rìn lórí títí ọkọ kọ̀ mékì ní ọmọ àzúmì ni pé èmi ò mo kọ̀ rí Priscilla bí mo rí Festus ní pé bóyá mo kọ̀ jáde bí máa ṣe bully wọn tọ́ bá ọmọ tí máa ṣe bully wọn, màá dẹ̀ ọmọ àdẹ̀mọ́ ní pé ìyá wọn ló kọ̀ sí rubbish ìyá wọn. Ìwọ Princess àti wèrè tọ́sánpọ̀ ló wùbẹ̀ fún ritual yìí Larry.
Ẹ̀yin lẹ̀ ń tì ń tìkùtì, ẹ̀yin lẹ̀ ń tì, ẹ̀yin lẹ̀ ń tì Princess ń tìkùtì. Ọlọ́run máa dẹ̀ báyé yín jẹ́ ni. Ẹni tó link fídíò ọmọ yìí síta tí kò bójú ọmọ yìí, Ọlọ́run máa ba ayé ẹ̀ jẹ́ ni, nítorí ó ti bà kárí ọmọ ọlọ́mọ jẹ́. Kí lẹ fẹ́ kí, excuse me, kí lẹ fẹ́ kí parent àwọn ọmọ ẹ máa feel? Fídíò yìí gan, ó look like bí pé ẹ̀ ń act lójú mi, bí pé wọ́n act, camera roll on, àbí báwo lẹ ṣe máa ń pè é, bí pé ẹni pé kọ́ máa act film. Ọlọ́run máa bà tiyín jẹ́ ni. Ẹ̀yin gbèrò kí Ọlọ́run máa bà tiyín jẹ́ ni. Àwọn ọmọ ayé àwọn ọmọ máa bàjẹ́. Ẹni tó link fídíò yìí bọ́ta tó bá image ọmọ ọlọ́mọ jẹ́, Ọlọ́run máa bà image àwọn ọmọ yín jẹ́ ni. Ẹ̀ ní jèrè àwọn ọmọ yín. Nítorí pé tó ọ̀sẹ̀ fi nǹkan cover ẹ̀sìn kò bá da. Princess, àánú ẹ̀ ṣe mí, ó lè rọ́kọ, nítorí ẹni tó bí ń gbé kí ẹni tó bí ẹni, ẹni tí ò bí ẹni kò lè mọ iye ẹni. Ó lè ní ó lè ó báwo ló ṣe fẹ́ train àwọn ọmọ ọlọ́mọ? Àwọn wèrè olè burú abiyamọ kó ọmọ mẹ́fà sẹ́lẹ̀, àwọn ọmọ blame. Tó bá jẹ́ pé gàrí lẹ́ẹ̀mú ẹ̀ lè máa fọ́mọ yín gàrí. Trust nobody, trust nobody. Tẹ́ bá mu gàrí, ẹ máa fún àwọn ọmọ yín gàrí mu. Ẹ máa sọ pé àwọn ẹ mọ àwọn celebrity sẹ́líkì ni àbí àwọn celebrity. Àwọn olóyè burúkú olòṣì. Ẹ kò bá image ọmọ jẹ́, Ọlọ́run máa bá image yín jẹ́ ni. Ẹ wò mí tẹ mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ, torí pé mo ń ṣàlàyé láti live video mi ìmọ̀ nǹkan tó yẹ wọ́n flag ẹ̀ ní wọ́n ń cut, ó ń cut, ó ń cut ní àwọn olóyè burúkú. Ẹjọ́ má bínú jàre, mo pè àyàbí amọ̀ ló ta mí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.